Tó mo kí gbogbo wa níbi tí a ní àǹfààní láti gbọ́ mi pátá. Orúkọ mi náà ni Agbọmọlà Ajírọ̀tútù. Lórílẹ̀‐èdè Benin Republic ni mo ti ń sọ̀rọ̀. Ìkéde pàtàkì fún gbogbo ọmọ Yorùbá pátá. Mi ò ní ní àǹfààní láti ka Yorùbá anthem nítorí kí fídíò yẹn má bàa gùn. Láti ọ̀dọ̀ Chief Adéyẹmọ aka Sunday Ìgbòho Ṣà lórílẹ̀‐èdè Benin, wọ́n ní kí n sọ fún gbogbo ọmọ Yorùbá nílé lóko lájò lẹ́yìn odi pátápátá pé àwọn kí yín o, àwọn kí lọ́kùnrin, àwọn sì kí ní obìnrin pátá, àwọn kí ọmọdé, àwọn kí àgbà, àwọn kí ọkùnrin, bẹ́ẹ̀ náà ni àwọn kí obìnrin, àwọn kí gbogbo ẹ̀yin tí ẹ ṣe ẹ̀yìn dé àwọn pátápátá láì tí ì kú àwọn, àwọn sì kí gbogbo àwọn tí wọ́n ṣe ojúṣe. Ń pé nǹkan kan tí gbogbo yín lè ṣe fún àwọn báyìí, ẹ tí gbọ́ mi, nǹkan tí gbogbo yín lè ṣe fún àwọn báyìí tínú tàwọn ó sì dùn, tí ó múnú tàwọn dùn sí ni wípé Yorùbá Nation no going back. Orí ẹ̀ làwọn sì dúró sí níbi táwọn wà ń bí o, orí pé Yorùbá Nation no going back. Wọ́n ní kí ọkàn yín kó sì le, gbogbo ọmọ Yorùbá pátá, gbogbo ipòkípò yòówù káwọn lè wà, wọ́n ní ẹ ò gbọ́dọ̀ padà sẹ́yìn nínú Yorùbá Nation o. Ní pé àwọn ò ní nǹkan kan lọ ṣe nínú Nàìjíríà mọ́ o, àwọn sì ń bọ́ ta kúrò ńbẹ̀, orí ẹ̀ náà làwọn sì dúró sí pé a ò gbọ́dọ̀ bẹ̀rù, a ò sì gbọ́dọ̀ padà, ẹ sì gbọ́dọ̀ padà sẹ́yìn, a ò gbọ́dọ̀ bẹ̀rù, a ò sì gbọ́dọ̀ padà sẹ́yìn, pé lákọ làwọn náà wà lórílẹ̀‐èdè Benin bí ìbọn o, lákọ làwọn wà o, àwọn ò padà sẹ́yìn lérí Yorùbá Nation o. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni ìyà yìí tó, ìṣẹ́ yìí tó, ìpọ́njú yìí tó, táwọn sì ń sọ títí táwọn fi débi táwọn wà yìí náà, wọ́n lórí ẹ̀ náà làwọn sì dúró sí o, àwọn ò padà sí ẹ̀yìn. Wọ́n wá ní tí gbogbo ọmọ Yorùbá lè ṣe fáwọn tínú táwọn ò fi dùn báyìí níbi táwọn wà lórílẹ̀‐èdè Benin náà ni wípé